Before she died, she was a single mother, and a lot of things táwọn èèyàn mọ̀ pa Saint Janet ni wípé etí mi ti kún, àwọn ti pè mí, pè mí, pè mí, pè mí. It got to a point I said, "Please stop calling me. Tẹ bá fẹ́ mọ̀ nípa Saint Janet dáadáa." Ó sì ń ṣàwọn kan bí àlà. Èmi yìí ń sọ láàárọ̀ ìfẹ́ nìkan láàárọ̀ pé ṣáàárọ̀ ẹni àbánà ẹ̀hẹ̀ mo sọ àná ni mo sọ fún yàn pé ah, toró ní bí àwọn ọmọ ẹ̀ kan tọ́jọ́ ń kọrin tó jẹ́ obìnrin ní ẹni náà, Ìbàdàn ló wà. So ọkọ ìyẹn máa ń pe Saint Janet ní babe, èmi náà máa ń pe Saint Janet ní babe. Tọ́rọ mi ti ń yé yín? So èmi àti ọkọ ìyẹn máa ń jà sí Saint Janet pé ah, ó ṣe máa ń pe èyí ní babe, babe tèmi ní babe. Ìgbà tó wá di àná wá ń sọ̀rọ̀, mo wá ní ah, mo ní bàbá, àbí kí n dẹ̀ yọ̀ǹda babe fún ẹni kí o máa kí n mọ̀ pé bí kò mi kí n mi pè ní babe mọ́, kí n fún ẹ ní babe yẹn bí ó lè jì tó kẹ́ lè mọ̀ pé ó sì ń ṣe mi gan bí àlà pé bí ó tẹ̀lé jí. Ó wá ní ah, aláyé àti babe àti babe, babe ti fálẹ̀ lọ o, pé kò lè jí mọ́ o. No, so most of us àìtí lè mọ feeling ẹ̀ báyìí. Ẹ jẹ́ ká sin tán, ẹ jẹ́ kó tó bí àbí oṣù kan méjì, a lot of people will now know that we lost a very very sweet soul. Ẹni táwọn sọ̀rọ̀ yẹ kí màá tiẹ̀ travel very soon. Saint Janet táwọn sọ̀rọ̀ yìí, I'm plan to travel very very soon tí ó pẹ́ mọ́. Kí ẹni màá rò ní fún mi ní trauma ni. Àìmọye nǹkan tájọ́ ṣe papọ̀ papọ̀ papọ̀, not sexually o, please don't misquote me o, tájọ́ ṣe papọ̀ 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 tó jẹ́ wípé mi ò mo máa mo sọ fún ẹnìkan láàárọ̀ pé mi ò fẹ́ mọ béèyàn ṣe fẹ́ miss ẹ̀ tó lẹ́yìn àwọn bí lẹ́yìn àwọn ọmọ tó bá bí ṣá. Ah, èmi ni màá fẹ́ miss ẹ̀ jù nítorí pé we will talk in the morning, we will talk in the afternoon and we will talk in the night. Tí mi ò bá bá Saint Janet sọ̀rọ̀ bí ọjọ́ 2 ẹ sà, á drive mọ́tò dénú bá mi dénú hòtẹ́ẹ̀lì yìí. Tó bá bí ṣe ń bọ́lẹ̀ nínú ìjà tó ta géètì wọn gbọ́, ọ̀rẹ́ wa ó wá dábẹ́ o láàgbóhun láti jẹta báyìí o. Mo ní kí n wá wo ẹ̀ ní, mo ní kí ló wá ṣe? Mo ní wá wojú yín ni o, ṣáà lè jókòó. Ó tán, àbá bẹ̀rẹ̀ sí ní gist again pé kò ní fọjọ́ 2 kò rí mi bá sọ̀rọ̀ fún 2 days. And bó ṣe ń ṣe, ó máa ń ṣe mí náà bẹ́ẹ̀. So we're very close. So èmi sì ń feel pé until tí a bá gbé Saint Janet sínú kòtò, tá a dá yẹ̀pẹ̀ bò ó, ni mo ṣẹ̀ṣẹ̀ máa gbàgbọ́ pé èèyàn ti kú.
Kí lẹ̀yin gangan lè wá sọ nípa nǹkan tó ṣẹlẹ̀ sí Saint Janet tó fi dolóògbé gangan?
Anyway, Sherry, one thing I want everybody to know is this. Ìjọ́ tó máa ṣaláìsí, ó lọ sí show mọ́jú ni. And we spoke ní ọjọ́ yẹn. And she came back from the show. Mo ti ń gba ìpè lọ́tùn lósìn ní àti ọjọ́ tí Saint Janet tó ti di olóògbé. Ṣùgbọ́n nínú interview yìí, ẹ máa gbọ́ gbogbo nǹkan pátápátá tó ṣẹlẹ̀ sí Saint Janet. Ẹ bá pàdé nínú fọ́nrán yìí. Orúkọ mi ni Ọlájídé Olúwaṣẹ́gun, tí gbogbo èèyàn mọ̀ sí Ambassador Ṣẹ́gun Nako. Mo jẹ́ ọmọ bíbí ṣíkíní Abẹ́òkúta. I'm from Abẹ́òkúta. Àti wípé àwọn iléèwé tí mo lọ, I went to Mercy College and I also attended Lagos State University, níbi tá a ti kẹ́kọ̀ọ́ gboyè BSc Computer Science.
Wow, ẹ ṣeun gan. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe dárúkọ yín fún wa lẹ́kùnrẹ́rẹ́, tẹ́lẹ̀ ti ṣàlàyé àwọn iléèwé tí ẹ lọ pẹ̀lú nǹkan tí ẹ lọ kà níléèwé gíga. Ṣùgbọ́n ìbéèrè mi sí yín ni pé ẹ̀yin tí ẹ lọ ka nǹkan bíi kọ̀ǹpútà, báwo lẹ ṣe wá dé pé ẹni tó study kọ̀ǹpútà tó wá dé pé kó máa bẹ̀rẹ̀ sí promote ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin? Báwo lẹ ṣe yàbàrà síṣẹ́ yẹn gangan?
Ah. Yorùbá máa ń pòwe kan, wọ́n ní ibi tó rí bá dání sí là ń gbé. Actually, I studied computer science and ìgbà tí mo ṣetán ní ilé ìwé gíga, Mo sì fi ṣiṣẹ́. I worked in NAHCO. That's why people call me Ṣẹ́gun NAHCO, Ṣẹ́gun NAHCO, Ṣẹ́gun NAHCO. So, no, before I worked at NAHCO, I used to have a big cyber cafe, a computer institute that ń kọ́ àwọn lóríṣiríṣi nǹkan bẹ́ẹ̀. So, a fi ṣiṣẹ́ bí ọdún 2 kó tó di wípé a tún proceed láti iṣẹ́ ní airport. Then, nínú ìrìn àjò pé àṣiṣẹ́ ní airport yẹn ni mo ti bẹ̀rẹ̀ sí ní pàdé a lot of celebrities, artists and the likes, tó fi di wípé ẹ dẹ̀ mọ̀ pé àwa tá a dẹ̀ ń ṣiṣẹ́ ní airport nígbà yẹn o, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tọkàn tọ́lọ́run ṣe fún wa. Àti pé gbogbo ohun téèyàn bá ń ṣe láyé, kéèyàn tún fi ẹ̀mí ìrẹ̀lẹ̀ kéèyàn fi sí. Ibẹ̀ ni Ọlọ́run ti gbé wa lọ́wọ́ sókè níwọ̀nba ráńpẹ́, tó fi di pé mo delve into entertainment. And growing up, I loved entertainment. I love work of art. So mo nífẹ̀ẹ́ sí entertainment gan. Òun ló jẹ́ kí n tún wá súnmọ́ ọ̀pọ̀lọpọ̀, kò ń ṣe oní olórin nìkan, kódà oní tíátà. I'm a friend to even Nollywood industry. A lot of Nollywood artists ló mọ̀ mí tí mo mọ̀, tájọ máa ń wà, kó tó di wípé a tún wò pé okay o, ká tún wọ promotion olórin náà. And by the special grace of God, with the flair of what I have for entertainment, I'm the present special adviser to Ajum Àgbàdo Òkè Odò, which is Ajum túmọ̀ sí àwọn tó ń kọrin jùjú, Association of Juju Musicians of Nigeria, ní agbára Ọlọ́run Ọba. So bẹ́ẹ̀ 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 bá a ṣe bẹ̀rẹ̀ náà ní àfidébìtàdé olótù.
Ẹ ṣeun gan.
You're welcome.
Kó tó di pé a wọnú àwọn ìbéèrè tí a ní a fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣùgbọ́n nígbà tí ẹ̀ ń ṣiṣẹ́ ní airport yẹn gangan, ta ni first celebrity tí ẹ kọ́kọ́ bá pàdé nígbà yẹn?
Ramsey Nouah. Ó ti pẹ́. Ramsey Nouah ni mo kọ́kọ́ ní one on one pẹ̀lú. Ìgbà yẹn wọ́n ń lo power bike. Ó ti pẹ́ gan. My first celebrity àmọ́ àkọ́kọ́ jọ wà tájọ máa tí mo máa ń mọ̀ wọn pa really was Ramsey Nouah tó ń ṣe
English movie.
English movies.
Wow.
Yes.
Nígbà tí ẹ pàdé Ramsey Nouah lọ́jọ́ náà tó jẹ́ ìgbà àkọ́kọ́, kí ni nǹkan tó sọ sí yín lọ́kàn àti pé kí ni nǹkan tí ẹ rí tẹ́ fi wò pé, ah, mo ní láti súnmọ́ ni, yàtọ̀ sí pé torí pé ó jẹ́ gbajúmọ̀ tí gbogbo èèyàn mọ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé kò kí ń ṣe wípé èmi gangan ní Ramsey Nouah wá bá àbí lọ́wọ́ gba document àbí anything lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n ibi tí mo wà, bí mo ṣe rí i, just because mo ti ń is he was someone tí mo nífẹ̀ẹ́ sí gan, tí mo dẹ̀ máa ń tẹ̀lé movies wọn dáadáa. So seeing him for the first time one on one, I felt like, wow. So mo lè ní àǹfààní àti rí celebrity báyìí. So that gave me that wow. So kò sí nǹkan tó wà achievable. So I moved closer to him where I mo sọ̀rọ̀ mi fún pé orúkọ mi rèé o, I'm glad to meet you, inú mi dùn láti rí yín o. And he was very, very humble. He shook hands with me and we made friends, and that's how I started.
Wow, ẹ ṣeun gan. Ká tó tẹ̀síwájú nínú àwọn ìrìn àjò bí ẹ ti ṣe ń ṣiṣẹ́, fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ pé wọn ò mọ̀ yín dáadáa délédélé, ta ni ẹni tí wọ́n ń pè ní Ṣẹ́gun Nákò gangan? Who is Ṣẹ́gun Nákò?
Ah, àjùbá iná lọ. Ṣẹ́gun Nákò, like I said, I'm from Abeokuta. My father from Abeokuta, my mother from Abeokuta. And I am the CEO of Amplified Place. Nǹkan tá à ń ṣe pọ̀. We do yogurt. I have a farm and I have a bar and lounge. Oh, I love hospitality business. And kí tó ní náà kílẹ̀ tó mọ̀ nípa Ṣẹ́gun Nákò báyìí. I'm a father, I'm a good husband, and I am a man of the people. And I love meeting people, basically. That's all I have to say.
Ẹ ṣeun gan. Tí bá ní ìbéèrè lórí àwọn nǹkan tí ẹ sọ yẹn, màá béèrè Ẹ ṣeun gan.
Kò sí wàhálà.
Gẹ́gẹ́ bí iṣẹ́ tí ẹ ń ṣe láti máa manage, kí lẹ rò débẹ̀ ọ̀gán pé tẹ̀wọ̀n pé ọ̀nà yìí lẹ fẹ́ gbé gbà? Ẹ kì í ṣe olórin pé bóyá tàbá ní bóyá ẹ fẹ́ máa kọrin.
Ìran mi ò kọrin o.
Ẹ ń ṣe èèyàn tó yẹ pé bóyá ó ń play instrument. Then kí lẹ wá rò tó yẹ pé ẹ wò pé láti manage èèyàn? Because nínú nǹkan tá a máa ń gbọ́ àti nínú nǹkan táwa gan mọ̀, èèyàn ló ṣòro láti manage o. Báwo lẹ ṣe ń ṣe? Kí ni nǹkan tẹ́ rò débẹ̀?
Ah, ẹ ṣeun olóòtú. I will say Ọlọ́run ló fún wa ṣe, kò ń ṣe Mímọ̀ ṣe àwa ẹ̀dá. It wasn't as if I just woke up and said, "I want to start promoting or managing artists." Nínú ìrìn àjò managing of artists yìí, at least àwọn bíi méjì mẹ́ta tí mo ti ní àǹfààní, ẹ mọ̀, torí tá bá ti ń ìwọ tó bá ti ń manage olórin kan tó jẹ́ olórin gbajúgbajà, ó máa ń difficult láti tún ní ajá ẹ̀ ń ṣọ́ ojúlé méjì, because entertainment àti orin, agboolé orin, ó wide gan. So, and it's always good. Èmi dẹ̀ kẹrin máa ní kíní kan, I'm always contented when I'm with one artist. I want to give you the best of me. So ó máa ní particular thing tí máa nínú tí mo máa ń rí nínú particular artist tí bá manage at a particular time. It's not as if I will just say mo fẹ́ máa manage ilé, fẹ́ máa manage ilé. So, and managing people, just like you said, it's not something that comes so easy, but ọgbọ́n Ọlọ́run àti sùúrù, ó kún nǹkan tó máa ń jẹ́ kí promoter kan àbí manager kan kó pẹ́ lẹ́yìn eléré ẹ̀. So mo believe pé ọgbọ́n àti ìmọ̀ Ọlọ́run àti sùúrù tọ́lọ́run jogún fún mi, odò choko wà lẹ́gbẹ̀ẹ́ kan, ṣùgbọ́n when it comes to managing my artist, I'm very very resilient. So nǹkan tí mo kàn máa sọ.
Wow, ẹ ṣeun. Nínú gbogbo àwọn èèyàn tí ẹ ti manage, ta ni artist tẹ́ mọ̀ pé yes, ó fún yín ní tough time gan tẹ́ ti bá pàdé?
Thank you. Ah, tough time in what sense?
Good. Màá fún yín lápẹẹrẹ.
Fún mi lágbẹ̀ẹ́.
Tẹ́ bá wo èèyàn tó manage Portable pẹ̀lú àwọn nǹkan tí a ti ń bá pàdé lórí ayélujára, tá a máa rí pé kí Portable sọ báyìí, kí manager gbà báyìí, kí ọ̀rọ̀ wọn kó má tètè align papọ̀ nípa ìwà, nípa bí èèyàn ṣe ń ṣe irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ta ni irú artist tẹ́ ti bá pàdé bẹ́ẹ̀?
Oh. Tí n bá ní parọ́, mi ò sọ pé mo ti bá artist kankan tí mo ti manage, tí mi ti manage ò pàdé bẹ́ẹ̀, because ṣe mọ̀ pé agboolé orin ó pín sí oríṣiríṣi sectors. A ní hip hop bí tàwọn Portable dẹ pé yẹn, a ní jùjú, a ní fuji, you understand? So ìtẹ̀mí really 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 base or tí mo mọ̀ ń pa ẹ̀ dáadáa, òun ni agboolé jùjú. So and ní àwọn bíi méjì mẹ́ta tí mo ti wà pẹ̀lú, tá ti jọ ṣe, tí mo dẹ̀ ti promote, mo ti promote dáadáa, tí mo ti manage, mi ò sọ pé fẹ̀lẹ́ nìkan náà gbogbo wọn tí màá tiẹ̀ ní tough time, nítorí pé kí ni, wọ́n ní tẹ́nìkan bá ń ṣe bí ewúrẹ́, ẹnìkan láti máa ṣe bí àgùntàn. Ẹ ti mọ̀ pé àwọn people yìí náà, àwọn celebrities yìí náà, téèyàn bá fi ọpọlọ, just like I said earlier, téèyàn bá fi ọpọlọ àti ìmọ̀ Ọlọ́run bá wọn lò, èèyàn máa ní problem. So it takes a lot and lot of patience, lot of patience to deal with them. So I think I've dealt with them patiently and mi ò kò fẹ́ sí anyone one of them than any scandal at all. Àti tó wà láyé o, tó ti papòdà.
Ẹ ṣeun gan. Nínú àwọn olórin tí ẹ ti wá bá pàdé yìí, àwọn wo gangan lẹ́yìn fúnra yín gangan ti jọ manage, tẹ́ ti manage tó ẹ pé ẹ lè dárúkọ fún wa?
Prince Gòkè Ọ̀pọ̀lọpọ̀ Jésù. A jọ wà láti almost over 2 decades. I was with him for a long, I've been with him for a long time, and I managed him very, very well. And by the special grace of God, he's still very, very much relevant in juju, gospel and juju in the industry. And also, partially, partially, no, mo manage Tóbi Ọmọọba, bàbá rà lòun máa ń kọ. Ẹ dẹ̀ mọ̀ pé iṣẹ́ àwọn iṣẹ́ wa yìí náà, a máa ń mọ̀ra wa dáadáa débi wípé tó bá tẹ bá manage ẹni yìí, for example, jẹ́ kí n fi ṣe àpèjúwe pé bí a mo manage Dáre Melody nsìn, ó máa fún mi ní àǹfààní láti máa torí ṣe, á fún mi ní àǹfààní láti máa láyọ̀ ẹ̀gbá, nǹkan bẹ́ẹ̀ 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 lọ. So nítorí pé mo manage àwọn people yìí, ó jẹ́ ó fún mi ní àǹfààní láti, àti pé mo tó wá jẹ́ special adviser Ajum, ó jẹ́ kí n mọ a lot of olórin. So ẹni tí mo wá manage last Òun ni Iyùn Ajílóore, tí gbogbo wa mọ̀ sí Saint Janet. So àwọn tó mo ti manage ní.
Saint Janet.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ n dúró lórí Saint Janet yẹn tó dé pé mo tẹ̀síwájú.
Ó dà. Ok.
Kí Ọlọ́run bá kó bá dẹ̀lẹ̀ fún Saint Janet.
Àmín Ọlọ́run.
Kò láyé, kí Ọlọ́run bá kó fi ẹ̀mí gígùn àti àlàáfíà kó jogún ẹ̀ fún wa.
Àmín Jésù.
Irú ẹ̀dá wo gangan ni Saint Janet jẹ́?
Ah. Ok. Tí n bá ní kí n máa sọ̀rọ̀ Saint Janet, ilẹ̀ aṣù, ilẹ̀ àmọ́, ṣùgbọ́n màá kàn gé lérèfé. Ah, Saint Janet jẹ́ ẹni tí mo nífẹ̀ẹ́ sí gidigidi gidi gan. She was a mother, she was a friend, and she was my artist. Ó jẹ́ ẹni tí ó lè yọ ojú ẹ̀ báyìí kó fún èèyàn pé kó gbà, ó fẹ́ ríran ní àbí ó yá, gba ojú mi yìí, gbà lọ fi ríran. Tó bá ṣe dá padà ní ògbé ò ṣe dá padà, máa lọ yín mọ́ lórí ẹ̀yọ̀ kan yìí lọ. She was very generous, very outspoken. Ó dẹ̀ níbẹ̀rù Ọlọ́run. Ọmọkọ́lá wípé ó ń kọrin táwọn kan ń pè ní oníkọkúkọ, kò jẹ́ káwọn èèyàn mọ how spiritually inclined she was. Ó jẹ́ ẹni tó ní ìbẹ̀rù Ọlọ́run gidi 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 gan, tó ní ìbẹ̀rù Ọlọ́run gidi gan. So nǹkan tí mo kàn máa sọ nípa ẹ̀ ni pé abiyamọ ni, èèyàn dáadáa ni, èèyàn tó nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ̀. Kódà ó fẹ́ nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ̀ gan ju ara ẹ̀ gan lọ. She was a very nice woman. O ò lè bá ẹkún dọ́dọ̀ Janet Adùkẹ́, o ò lè bá ẹkún dọ́dọ̀ ẹ̀ kó bá ẹkún yẹn jáde. Saint Janet ni tí mo mọ̀ tó yẹ pé òun fúnra ẹ̀ ò ní o, wàá bá ìṣòro dọ́dọ̀ ẹ̀, á dẹ̀ ní wo, ẹ bá mú fóònù mi, ẹ bá máa fóònù mi ẹ, á dẹ̀ yáwó lọ́wọ́ PalmPay láti fún ẹ lówó, kò pé ṣé iye tó nídìí nìyẹn, ó yá gbà pé mi náà ni o, ṣùgbọ́n wọ́n máa sanwó ṣó. Á dẹ̀ yáwó lọ́wọ́ gbédà PalmPay àbí OPay láti fi tán ìṣòro títí ẹ. So she was a very good woman and she was someone that was down to earth. Kò sí nǹkan tí ò lè fi tọrẹ, kò sí nǹkan náà tí ò lè fi tọrẹ fún yàn. Ẹ wo, èèyàn, I miss you. Èèyàn ni. Èèyàn ni.
Báwo lẹ ṣe bá wọn pàdé gangan?
Ok. Mo ti máa ń gbọ́ orin ẹ̀ nígbà tó ṣe nǹkan orin gospel, and èmi mo jẹ́ nìkan tó jẹ́ pé mo ní etí orin gan. Tí olórin bá ń kọrin, mo máa ń tẹ́tí dáadáa láti gbọ́ pé eléyìí, ẹ mọ̀, gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n wa kan ṣe kọrin pé olórin tó bá ń kọrin sẹ́yìn ẹ̀, tó ń kọrin sẹ́yìn ìlú, bóun náà ó létí tó fi ń gbọ́. So tí a bá rẹ̀ tó ń kọrin sẹ́yìn ìlú, àmọ́ pé eléyìí kò sí ń bẹ̀. But tá a bá rẹ̀ tó yẹ pé Ọlọ́run fún ní ẹ̀bùn, bàbá Ọlọ́run fún Saint Janet ní ẹ̀bùn. So growing, as in coming up, ta ni mo máa láìké ẹni yìí, nǹkan kan bẹ́ẹ̀. So àti wọ́n ti máa ń jọ ń sọ̀rọ̀ díẹ̀ díẹ̀, ṣùgbọ́n àti ní àǹfààní láti súnmọ́ra. Mi ìrántí ọdún yẹn náà, bó ti pẹ́, wọ́n fẹ́ ṣe òkú bàbá ìyàwó mi. Mo wá pè pé ẹ ló jẹ́ ní o, ó ní naam, ó ní fẹ́ ṣe òkú bàbá ìyàwó mi o, ìwọ ló dẹ̀ kọrin ọ̀rẹ́ wa, because she calls me, that was what she called me even to the day she died. Ọ̀rẹ́ wa, ah, báwo ní ṣe wá bill ẹ báyìí? Mo ní, oh, mú bill wá ká gbọ́. Báyìí àti máa àti close and all that. And I went to her, we discussed, we talked. Ní ohun tó wà lọ́wọ́ mi ń gbà yẹn, mo ṣe fún pé wá ẹ̀yìn pátápá ọ̀gbẹ̀rì a gbọ́dọ̀ pọ̀ mọ́ àwọ̀ bẹ́ẹ̀. Báyìí báyìí ni mo ní. Ó dẹ̀ ṣe kí ni, ó gbà lọ́wọ́ mi. She came to perform. The performance was top notch. Since that day tó ti perform fún event mi yẹn, ó kọ́ dàbí ní pé nǹkan mínísítà sí mi, ó mínísítà sóhun náà ni. Bí ọjọ́ kẹta, mo fọjọ́ keje sí mi, bí ọjọ́ kẹta bó ṣe pè mí nìyẹn, ẹ̀lú náà pè bólẹ̀ wà ní mo wà nílé, ẹ̀yọjú sí mi. And I went to her. Oníbàwọ̀ ní performance mi ń jẹ tàbí ní you did well, pé ah, máa wọlé tó fídíò bá jáde wà á rí bó ṣe dábòlẹ̀ and all that, àdè fi ṣeré.
So from there, from there, from there, we started talking, started talking. Ó wá di wípé èmi àti ẹ wá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni wípé àti mọ́ra tipẹ́ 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 tipẹ́. So we just connected. And if I now tell you the fact pé it was as if pé ó gbé mi jókòó báyìí pé ọ̀yá náà kò bẹ̀rẹ̀ sí máa manage mi o, ọ̀kẹ́ mi náà wà ní ajẹ́ máa manage ẹ̀. It just came naturally. Ló bí wá di wípé tó bá wá lọ sí show, àwọn pè mí, "Ah, ọ̀rẹ́ wa bó ló wà náà?" Wọ́n bí báyìí báyìí báyìí. "Ah, ọ̀rẹ́ wa, jọ̀ọ́, jẹ́ ká jọ sí show yìí." Kí ló dé tí dandan kí n tẹ̀lé show ẹ̀ ni? Àwọn tí ẹ ò dẹ̀ fi mílẹ̀ anírọ̀ rọ̀ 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 jọ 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 jọ. I will drive to her place. Either I will go with her car or will go with my car. But in most cases, she always wants me to drive her. We always go to events with my car, both Èkó, anywhere ní Nàìjíríà yìí o, anywhere. And Nako, mọ́tò la máa gbé, ìwọ ló dẹ̀ máa drive, àjọ máa tójọ́ dọ̀hún ni. So that was how we connected, connected and all that. From there, it all started wé pé mo bẹ̀rẹ̀ sí ní manage. Ẹ mọ̀ ẹ tó tí mo lọ show ẹ̀ níní lọ lọ́túnla, lọ́jọ́ Sunday, tó di pọ́ tí ń mọjú, ó ti ń mọ̀ wá tá ní àmọ́ tó wá dẹ̀ máa sọ̀rọ̀ fún yàn. Á ní, "Ọ̀rẹ́ mi nìyẹn o, promoter mi nìyẹn o, ọ̀rẹ́ mi nìyẹn o, manager mi nìyẹn." Mo náà gbọ́ èwo ni ọkọ máa pariwo pèmí lọ́rẹ́ ẹ̀ nìkan, èwo ni ṣé o fún mi lówó promo, èwo ni ṣé o fún mi lówó manager ní ẹ̀rọ ọ̀gbẹ́ni ó ní manager á ní irọ́, ìwọ ni number one òun. That's how we just started, and till she died, she gave me that honor. So I just got to a point mo pé man, wọ́n ní téèyàn bá fòṣùwọ̀n kan wọ̀n fún yàn, kéèyàn fòṣùwọ̀n yẹn wọ̀n fún padà. Wọ́n pé she was doing well and ó dẹ̀ nífẹ̀ẹ́ sí mi gan, ó dẹ̀ ti náwó fẹ́ wá fún mi, and èmi ní àwọn èèyàn tó ṣe tí mò ń ṣe, so why tí mi ò ṣe lè kúkú máa manage ẹ̀ lóòótọ́, kí máa promote ẹ̀? It cost, kò ní cost me anything. That's why I just pick it up. Okay, it's fine. Tó yẹ pé bẹ́ẹ̀ náà ni ó dáa, máa jẹ́ lọ, jẹ́ kájọ máa kúkú máa ṣe gbogbo ẹ̀ lọ. And she was very glad, and that was how we just started. And by the special grace of God, a lot of shows that we have attended, a lot of travels, a whole lot of things that we have done together to the last day that she died. So that was the journey so far for me, or how we met and how we.
Wow, ẹ ṣeun gan.
You're welcome.
Gbogbo ìgbà tí ẹ fi mọ̀ wọ́n yìí, tó fi ń sọ fún àwọn èèyàn pé ọ̀rẹ́ mi rè o, promoter mi rè o, ṣé gbogbo ìgbà ṣé wọn léèyàn tó manage wọn nígbà yẹn ni?
Of course she had. Ṣe mọ̀ wípé she had. Anyway, let me just say she had. She had manager. Mọ̀ pé tá bá lọ sí show, ọ̀tọ̀ ní stage manager, ọ̀tọ̀ ní ẹni tó máa wà, ọ̀tọ̀ ní tó máa gbọ́ orúkọ àwọn èèyàn, ọ̀tọ̀ ní crowd manager. So all I was just doing then was she had the stage manager, but not like a stage manager, but she had the crowd manager. But all I was just doing was I was just overseeing all the affairs of the band. The band boys, most of them report to me. Ẹni tí bá ń ṣẹlẹ̀ ní group nínú band, "Alaye o, bye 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 o, alaye báyìí ẹni báyìí ò wá o, ẹ ká wá replacement o." So I was just practically overseeing the whole Saint Janet band. Láti orí elégbè, dórí strings, dórí àpàlà, anything, even dórí òun gan fúnra ẹ̀. Anything fẹ́ go wrong, she will call me. "Bọ̀bọ̀ alpha, ẹ ká improvise. Bọ̀bọ̀ bá fẹ́ go wrong o, báwo la fẹ́ ṣe?" So I can say I was managing her. You understand? I was managing her, òun gan fúnra ẹ̀. So, and there was no way I would manage herself tí mi lè máa fẹ́ máa manage àwọn boys àti band náà. So kò sí nǹkan, ó fẹ́ máa sí nǹkan tí mi ò mọ̀ pa, àbí tó gba etí mi kọjá, àbí tó tí ojú mi ò tó nínú band yẹn. So she had managers, but I was like number one, because till she died, she always tell everybody, "Segun Nago is my best friend." Lọ́kùnrin o. She has friends lóbìnrin, but kò fi wá tún fi bẹ́ẹ̀ like obìnrin, ọ̀rẹ́bìnrin gan. Àwọn ọ̀rẹ́ bí ọkùnrin, bí òun gbọ́ friend bí ọkùnrin bí ọkùnrin ni. So she always tell them pé my best friend o, Ṣẹ́gun Nago. Mo dẹ̀ make sure pé mi abuse and privilege ni.
Wow, ẹ ṣeun.
Yeah.
Kó tó di pé Saint Janet, kó tó di pé wọ́n di olóògbé, ó ní àwọn fọ́nrán kan tí a bá pàdé tí wọ́n sọ pé gbogbo àwọn irinṣẹ́ tí àwọn ní, kódà pé gbogbo ẹ̀ òkè òkun làwọn ti kó wá sí Nàìjíríà. Ní pé àwọn irinṣẹ́ yìí, ẹni táwọn kó fún wọn ní àwọn kó fún pé táwọn bá ti ní show, àwọn máa ṣe kí ni, wọ́n á lòdì àwọn bá wọn lọ set ẹ̀ lọ́hùn gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé. Pé ṣùgbọ́n nǹkan tó dà wọ́n jù ń pé níbi tí àwọn ń kó irinṣẹ́ sí, àṣé ẹni yìí ń fi irinṣẹ́ yìí ó lọ fi ń ṣiṣẹ́, tó dẹ̀ dín pé gbogbo irinṣẹ́ yẹn Pátá gbogbo ẹ̀ ló burn, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé nínú fídíò yẹn. Gbogbo àti ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, ṣé ẹ ṣì wà pẹ̀lú Saint Janet tẹ̀lé mọ̀ sí?
Definitely, àbá mo mọ àjọ wa ká má jọ sí mọ́. Nígbà yẹn, bar mi ṣì wà ní AIT Road, kò dẹ̀, and bar mi ò jìnnà sílé ẹ̀. Kódà tó bá dà nígbà tí mo ṣe wà ní AIT Road ní àárọ̀, á drive wá bá mi, àjọ jẹun ní bar mi, á padà sílé lọ sùn. Tó bá níṣẹ́, tó bá tún di ìrọ̀lẹ́, á tún wá, àjọ máa ṣe fàájì láti ìrọ̀lẹ́ títí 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 dalẹ́ ni. So for you to know how close we were. So ní ọdún yẹn lọ́hùn, lóòótọ́, just fọ́nrán tẹ rí ẹni tẹ ní ẹ̀rí yẹn, mi náà rí bó ṣe sọ gẹ́lẹ́, bẹ́ẹ̀ ló ṣe rí. And ẹni tó lórí iṣẹ́ yẹn gan, gbajúgbajà olórin ní Nàìjíríà táwa yìí. Ẹ kó mọ̀ pé òun náà mọ̀, òun náà mọ̀ pé ó máa rí bẹ́ẹ̀. Ẹ̀dẹ̀mọ̀ra àwọn engineers wa yìí kọ́ ló ń ṣàánú. All those instruments were bought from abroad truly, débi wípé truck wa gan ta fi ń kó irinṣẹ́, kódà irinṣẹ́ ta ní a lè set síbi mẹ́ta at the particular, as in the same day we can set up good good equipment sí the, as in ní ọjọ́ kan ta set sí event mẹ́ta ibi tí irinṣẹ́ wa pọ̀ dé. They were all imported. But ẹ mọ̀, gbogbo nǹkan láyé yìí, oyè Ọlọ́run. Ó dùn mí nítorí gbàtí kìíní yẹn ṣẹlẹ̀, ẹnjìníà yẹn náà tó fi irinṣẹ́ yẹn rent, òun náà mọ̀ pé máa rí bẹ́ẹ̀. Èmi dẹ̀ mo blame ẹ̀ nítorí pé kí ni ó yẹ kó sọ fún mi ní ìhà tó mọ̀ pé mi kọ sí Saint Janet, ṣùgbọ́n kò sọ. Ìgbà tó wá ṣẹlẹ̀ tó ló ṣe wá sáré wá bá mi, ó wá sí bá mi ní AIT Road pé, "Ah, àlàyé nǹkan bá di ṣẹlẹ̀." Ó ṣàbẹ̀tẹ̀ ń sọ̀rọ̀ òdì síra ẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ló dé? Ó dẹ̀ kẹjọ́ rò fún mi mọ́ ní, "Ah, nǹkan tó dánwò yìí, ok, ó dà, wọ́n ṣe máa lọ́nà." Mo rò ó rò ó rò báwo mo ṣe fẹ́ gbé kalẹ̀ fún Janet, kí ni mo fẹ́ ṣe? But pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run àti ẹ̀gbọ́n wa gan tá à ń pè ní Kábíyèsá Báròyìn Olúsọjí Ọmọ́táyọ̀ Báròyìn Apèdè Ara, with his intervention and God's intervention, we were able to break the news for her. It didn't go well with her. She came, ó wá sí bar mi, mo ní láti pè é, mo pè wá sí bar mi, mi ìmọ̀ bí mo ṣe máa sọ fún. Mo tún fi style style discharge ẹ̀. But last last ṣá, aṣápadà bàbá yìí sọ fún. Ó jẹ́ nǹkan tó dùn, kò sẹ́ni tó máa ṣe náà tí, nítorí pé kí ni irinṣẹ́ ìgbà yẹn was like our peak. Àti ń gbé, àti ń ayé ti ń gbọ́ wa gan. Irinṣẹ́ wa ti ń lọ káàkiri pé àṣẹ irinṣẹ́ ìraniṣẹ́ o, irinṣẹ́ ìraniṣẹ́ kí ni gan. And equipment wa, tó bá pè wá fún show nìkan la máa ń lò ó. Bóyá ń pè wá o pé ó rà nítorí pé, for example, for instance, bóyá normally 2 million, 2 million ní show. Hallelujah o. Ṣé àwọn máa kó irinṣẹ́ wá àbí ẹ máa provide irinṣẹ́ fún wa? Ṣe understand, olóòtú? Tó báyìí kọ́ àwọn ló máa kó irinṣẹ́ fún wa, fine, à ní kó irinṣẹ́ wa jáde níjọ́ yẹn, àmọ́ pé kí ni iṣẹ́ máa kó wọn àbí tó wà. But tó bá ní irọ́ o, àyìn lè máa kó irinṣẹ́ wa o, a máa wá charge irinṣẹ́ yẹn mọ́ owó service, owó charges ti tiwa. Wọ́n á dẹ̀ san. Tó bá yẹ ti san fún wa, Janet á yọ owó fún engineer, á yọ owó fún driver, á yọ owó fún ẹni tó máa set up, logistics, everything, owó diesel, everything, wọ́n máa fuel boy truck wa. Á dẹ̀ gbé irinṣẹ́ lọ sí event, á dẹ̀ set up àti dá nǹkan wa padà. So kò ra irinṣẹ́ yẹn fún pé bẹ́ẹ̀ fún máa fi rent. The equipment was for our personal use. Gbogbo àti yẹn dẹ̀ ṣẹlẹ̀, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí, kò ṣáà lè pa engineer. Bẹ́ẹ̀ dẹ̀kẹ̀rẹ̀, olórin gbajúgbajà tó lò bí ẹ̀gbọ́n ló ṣe jẹ́ sí, a lè pa wọn náà. Irinṣẹ́ tó jóná náà kò ń ṣe irinṣẹ́ nìkan ló jóná o, it almost claimed lives gan. But a ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àríyanjú àrínà ẹ̀ pa, torí pé mi ò kò sí tó ṣẹlẹ̀ tí tó ṣẹ̀yìn mi ń bẹ̀. So ìgbà tí ọ̀rọ̀ iṣẹ́ yẹn ṣẹlẹ̀ ló di wípé ó ń ronú gan. So ibẹ̀ ni àti ìfẹ́ máa ní lílólíló health challenges díẹ̀ díẹ̀. So bóyá jẹ́ nìyẹn.
Ẹ ṣeun gan. Kó tó di pé àtẹnubọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí Saint Janet, kó tó di pé wọ́n dolóògbé, torí nígbà táwa bá fọ́nrán ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé mánéjà tó ń mánéjì Saint Janet, òun ló kó àwọn irinṣẹ́ yẹn lé lọ́wọ́, tó di pé wọ́n ló ń fi irinṣẹ́ yẹn tó fi lọ́nà tó fi burn. Kódà nígbà tèmi gan bá nǹkan ẹ̀ pàdé, wọ́n hàn pé Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ láti bá mánéjà Saint Janet. Ṣé lóòótọ́ ni pé ẹ̀yin ló kó irinṣẹ́ yẹn lé lọ́wọ́ tẹ́fẹ́?
Ẹ̀rọ o, Irọ́, mi ò mọ̀ pé ti bèrè nǹkan lẹ́ẹ̀kan ẹni ṣé a ní manager, mo dẹ̀ ní managers bá níbi méjì o mẹ́ta. And I told you pé I was just overseeing and oiling everything tó ń ṣe. Like I was supervising. And supervision me, it wasn't as if I was like a full-time manager like that. It's only when we are foreign affairs band, they call me. I go to her house, she comes to my house or comes to my lounge. We are bye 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 bye, bye bye, la fẹ́ wọ studio and show bye bye bye, o máa lè tẹ̀lé mi lọ and all that. And every show tó máa lè tẹ̀lé lọ, máa ensure pé everything is well well organized. Ṣẹ́rí di ti pé wọ́n ní kọ́kọ́ iṣẹ́ fún manager yẹn? No. Even the manager tó ń manage yẹn gbà yẹn, I can tell you pé he knew nothing about it. Engineer, and the engineer owned up pé yes, lóòótọ́ lóòótọ́ ni àṣemáṣe yẹn, ọwọ́ òun ló ti wá. So ọ̀rọ̀ oníṣẹ́ yẹn kò ń ṣe any of our managers. And to the best of my own knowledge, kò ń ṣe àní ẹ kò wá látọwọ́ any of our manager. Ọwọ́ engineer yẹn lòun ní kó ó fẹ́ sáré ródán ni, ó fẹ́ sáré júdán ni, ó dẹ̀ cast. So bóyá jẹ́ ni.
Ẹ ṣeun gan. Gẹ́gẹ́ bí nǹkan tí ẹ̀ ń ṣàlàyé fún wọn ni pé lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ irinṣẹ́ yẹn ṣẹlẹ̀, èèyàn tó ń ronú ní Saint Janet.
Kò sẹ́ni tó wà tí ò ń ronú.
No, bẹ́ẹ̀ ṣe ń sọ, ẹ mọ̀ pé ìrònú pọ̀ oríṣiríṣi.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó wà láyé tí ò ń ronú.
Ìrònú yẹn ó ti kọjá torí nǹkan tó ṣẹlẹ̀ sí wọn.
Kò sẹ́ni tó máa ṣe.
Owó tí wọ́n ní tí wọ́n fi rà kan wá dín pé gbogbo ẹ̀ parun lẹ́ẹ̀kan náà. Ibẹ̀ ni health challenges yẹn. Kí lẹ̀yin gangan lè wá sọ nípa nǹkan tó ṣẹlẹ̀ sí Saint Janet tó fi dolóògbé gangan?
Anyway, Sherry, one thing I want everybody to know is this. Everybody nílé ayé yìí ló ní what we call underlying illnesses. Please quote me. Everybody. Iṣẹ́ ọkùnrin ni o, iṣẹ́ obìnrin ni o, iṣẹ́ ọmọdé ni, iṣẹ́ àgbà ni. Gbogbo wa, everybody ló ní what we call underlying sickness and underlying illnesses. Ìwọ tó bá ní bóyá orí máa ní migraine, wà ulceric, bóyá kò lọ́sà, àbí kò wà diabetes, diabetic. So everybody has theirs. So I am not in the position to say nǹkan báyìí ló pa iyùn. Nǹkan tí mi kọ́ máa sọ níbẹ̀ ni wípé she was a very strong woman. She was a very, very strong woman. She fought from day one till the day she gave up the ghost. She fought and she never ever, kò ever relent rí. Iṣẹ́ orin, iṣẹ́ wa, iṣẹ́ ayé ni o, kọ́ ló máa ṣà. Àti wípé Ọlọ́run nìkan ló mọ ìrìn àjò ẹ̀dá. Ìjọ tó máa ṣaláìsí, ó lọ sí show mọ́jú ni. And we spoke ní ọjọ́ yẹn. And she came back from the show. Ìgbà tó délé, tó ń délé pẹ̀lú àwọn boys, because àwọn boys most times tó bá gbogbo show tá a ṣe, bóyá show etílé tí ó jìnnà sílé, bus wa ó máa drop àwọn boys padà sílé ẹ̀. Wọ́n wá lè pass night or káwọn kan náà fẹ́ relax, káwọn kan lọlé. So that particular day, that fateful day, a lot of band boys were with her. Ó dẹ̀ jí ní òun fẹ́ ṣe ọbẹ̀. This same Saint Janet náà ló dìde, ló wá sí ọjà fúnra ẹ̀, tó ra nǹkan bẹ̀, ra ẹran gbogbo ẹ̀, kódà ó tún ra pọ́ọ̀tù tuntun. Ó dẹ̀ sí oúnjẹ. Kò pẹ́ kò jìnnà, wọ́n di wípé òun lè mí kanlẹ̀. Meanwhile, manager ti sọ a day before pé ìgbà tó ń sùn ní ìgbà táwọn dé láti event, bó ṣe ń mí òun láì bó ṣe ń mí pé kò mí kanlẹ̀ dáadáa. So lọ́ fi ní wo yèyé, ó yá lọ hospital, and hospital ló jìnnà sílé. Wọ́n pè mí, kódà ẹ máa lọ sí hospital. Nǹkan tó ṣẹlẹ̀ yìí kò tó 20-30 minutes, wọ́n tún pè mí padà bó ti ṣaláìsí. Mo ní ó ṣe máa ṣaláìsí. Ah, Ẹ̀ hospital ni wọ́n náà, wọ́n dé hospital, kódà wọ́n ti pass kíní gan sí ní ọwọ́ ká kí wá ló wá ṣẹlẹ̀, kò lè kú. Ó dàbí pé ní pé kéèyàn máa ṣe tíátà. Mo ní ọjọ́ yẹn kò ọba mi mú wà gbọ́ ìpè mi, mo ní láti sáré wọnú mọ́tò mi gbàgbàgbàgbà, mo drive débẹ̀. Mo ní because ìgbà tó wà láyé, olórúkọ tá a máa ń pera wa, tó bá ti ní ọ̀rẹ́ ọ̀rẹ́ wa, èmi á ní babe, á ní my baby. So a máa ń pera wa ní babe, babe, babe. So ìgbà tí manager pè mí, táwọn èèyàn ń pè mí, call yẹn ti wá ń pọ̀ jù láti abroad under mi ìmọ̀ bọ́yàn ti sáré gbọ́ under 10-20 minutes, call yẹn ti pọ̀ jù. My phones were just ringing back to back. Àbí kí ni àbúfẹ́jọ́ òótọ́ ni? Mi ò tí believe ẹ̀. Mo ṣáà pé manager, manager, mò ń bọ̀ o, ó bóyá ó sùn ni o. Tèmi bá dé o, tèmi bá pè ní babe tá máa ń pera ọmọ owó máa jí, a ó máa jí. And I drove down to the hospital. I met her, I met her body. Mo lè ṣe aṣọ lójú ẹ̀, mo ní pa, ẹ mọ̀, babe, dìde jàre, babe. Mo gba títí títí tí babe mi ò dìde o. Mo wo ẹsẹ̀ ẹ̀, gbọ́ ara ẹ̀ sẹ́mi lára ẹ̀ mọ́. So nǹkan tó pa Saint Janet yẹn, Ọlọ́run nìkan, Ọlọ́run ojú Ọlọ́run nìkan ló tó. Ẹ èmi kọ́ ni mo diagnose ẹ̀, èmi kọ́ ni mo treat ẹ̀, but mo kàn fi gbogbo ẹ̀ sí under àsíá wípé everybody has underlying illnesses. Ẹ̀kọ́ tí mi kọ́ máa sọ ni wípé if you feel like you're not feeling too good, be fast and be quick enough to go to the hospital. Nǹkan tí mo kọ́ máa sọ nìyẹn. Tí wọ́n bá ṣe lose ẹ̀ nìyẹn.
Nígbà tí ẹ dé hospital lọ́jọ́ náà lọ́hùn, ǹjẹ́ ṣe lórí ọ̀fẹ́ láti bá dókítà tó examine wọn gọ́gọ́gọ́, ṣe lórí ọ̀fẹ́ láti bá wọn sọ̀rọ̀?
I go ìgbà tí mo débẹ̀, mi ò ní àǹfààní àti rí doctor, ṣùgbọ́n àbúrò ẹ̀ àti, because ẹ mọ̀ ibi tí ó wà, tí body ẹ̀ wà, kò ń ṣe gbogbo ẹ̀ lórí àǹfààní àti wọlé síbẹ̀. Ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí mo jẹ́ sí, wọ́n fún mi láǹfààní láti wọlé. So àbúrò ẹ̀, that's Mr. Sunday, àti manager wa, Mr. Jide, so mo bá wọn níbẹ̀. Mo dẹ̀, but pẹ̀lú bí mi ṣe ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, mo rí wípé she was gasping for breath. Ẹ̀mọ̀ ẹ̀ tó lè mí kọ́lẹ̀ dáadáa. So you can deduce what that could be. So mo tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ ṣeun gan. Láàrin gbogbo ìgbà tẹ́ ẹ fi súnmọ́ jẹ́ Saint Janet, tẹ́ máa ń lọ lé mu, ǹjẹ́ láàrin gbogbo ìgbà yẹn, ṣé èèyàn tó yẹ pé ó wà married, tó lọ́kọ ńlé? Torí nínú àwọn nǹkan tí a gbọ́, wọ́n ní, mi ì mọ̀ bóyá nǹkan tá a gbọ́ yìí bóyá òtítọ́ ni.
Ẹ ṣe àwò, ẹ ṣe àwò, ẹ jẹ́ a gbọ́.
Láàrin nǹkan tá a gbọ́ pé nígbà tí Saint Janet bẹ̀rẹ̀ sí í kọ orin, àwọn orin tí wọ́n kọ yẹn tó fi ní àwọn ọmọ ní church St Paul
St. Bottles Cathedral.
Ẹ ṣeun gan. Wọ́n ní ọkọ tí wọ́n fẹ́ sílé ńgbà náà, pé wọn ò fi taratara gbà wọn kan yẹn, pé láàrin àwọn orin yẹn, ọkọ ó kẹ̀yìn sí wọn. Ṣé lóòótọ́ ni?
Mi ò lè sọ pé òótọ́ ni, mi ò lè sọ pé kò ń ṣe òótọ́. Ìrìn àjò ẹ̀dá láyé, ọwọ́ Ọlọ́run ló wà. What I just know is this, ni wípé before she died, she was a single mother, and a lot of things táwọn èèyàn mọ̀ pa Saint Janet ni wípé etí mi ti kún, àwọn èèyàn ti pè mí, pè mí, pè mí, pè mí. It got to a point I said, "Please stop calling me. Tẹ bá fẹ́ mọ̀ nípa Saint Janet dáadáa, tẹ fẹ́ gbọ́ biography ẹ̀, ẹ máa bọ̀ níjọ́ tá a fẹ́ ṣe artist night àti wake keep ẹ̀, then ẹ máa gbọ́ wìnìwìnì nípa ẹ̀." So all I just know is that people do not know that she was a grandmother. And she had three children, not one. Because àwọn tó ń pè mí ẹ́ aláyé ọmọ àwọn pọ́pọ́ ọmọ kan ní èyí bí àwọn pọ́pọ́ ọmọ kò bímọ kan. She has two grown-up obìnrin, then one grown-up guy too, Orin Ayọ̀. Tẹ́ bá gbọ́ tó bá ń kọrin, ní kankan màmá Orin Ayọ̀, ó máa ń sábà orin ayọ̀, orin ayọ̀ yẹn mọ́ ra ẹ̀ tó bá ń kọrin. Òun nìkan ní ọkùnrin tó ní. So the first daughter is married with her child. Then the second daughter Òun ni ẹ máa ń tọ́jọ́ máa ń lọ sí show, tó sọ̀rọ̀ báyìí, tọ́jọ́ máa ń lọ sí show. Ẹ̀hẹ́n, òun ni second daughter ẹ̀. So ṣe wá rí, èmi máa ń fẹ́ wà very careful àti sọ pa marital affair èèyàn, be you celebrity or non-celebrity, torí pé ẹ̀mi ò bá wọn èèyàn lóòótọ́ wa close, ṣùgbọ́n mo pé ó tún mi dá tó máa close the we have to set boundaries. I cannot be met ní mi lè máa fojú fi hàn, but mo máa ń kankan ní Fẹ́rí Pẹ́rà tí mo mọ̀, ṣùgbọ́n kò ń ṣe nǹkan tí mo lè máa sọ sáfẹ́fẹ́. All I just know is that before she died, she was single and she was very happy. Yes.
Ẹ ṣé. Kó tó di pé Saint Janet jáde láyé, kí ni nǹkan ẹyọ̀kan tí wọ́n sọ fún yín tó yẹ pé tí ẹ bá rántí, ó sì máa ń bà yín lọ́kàn jẹ́ pé, ah, ká ní Saint Janet wà ní àyè yìí, ò bá má sílẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tó máa sọ? Ǹjẹ́ ṣó wà?
Ẹ mọ̀ pé tí Saint Janet ṣaláìsí nísìnyí, kò tí ì fi bẹ́ẹ̀ pẹ́. So ó sì ń ṣàwọn kan bí àlà. Èmi yìí ń sọ láàárọ̀ ìfẹ́ nìkan láàárọ̀ yìí pé ṣáàárọ̀ yìí ni àbánà ẹ̀hẹ̀n, mo sọ àná ni mo sọ fún yàn pé toró ní bí àwọn ọmọ ẹ̀ kan tọ́jọ́ ń kọrin, tó jẹ́ obìnrin ní ẹni náà, Ìbàdàn ló wà. So ọkọ ìyẹn máa ń pe Saint Janet ní babe, èmi náà máa ń pe Saint Janet ní babe. Tọ́rọ mi ti ń yé yín? So èmi àti ọkọ ìyẹn máa ń jà sí Saint Janet pé, ah, ó ṣe máa ń pe yèyé ní babe, babe tèmi ní babe. Ìgbà tó wá di àdá wọn sọ̀rọ̀, mo wá ní, ah, mo ní bàbá, àbí kí n dẹ̀ yọ̀ǹda babe fún ẹni kí o máa kí n mọ̀ pé bí kò mi kí n mi pè ní babe mọ́, kí n fún ẹ ní babe yẹn pé ó lè jì tó kẹ́ lè mọ ó sì ń ṣe mi gan bí àlà pé bí ó tẹ̀lé jí. Ó wá ní, ah, aláyé àti babe àti babe, babe ti falẹ̀ lọ o, pé kò lè jí mọ́ o. No? So most of us àìtí lè mọ feeling ẹ̀ báyìí. Ẹ jẹ́ ká sin tán. Ẹ jẹ́ kó tó bí oṣù kan méjì, a lot of people will now know that we lost a very, very sweet soul. Ẹni tá à ń sọ̀rọ̀ yìí, kí màá tiẹ̀ travel very soon. Saint Janet tá à ń sọ̀rọ̀ yìí, I'm plan to travel very, very soon tí ó pẹ́ mọ́. Kí yẹn ni màá rò ní fún mi ní trauma ni. Àìmọye nǹkan tájọ́ ṣe papọ̀ papọ̀ papọ̀, not sexually o, please don't misquote me o, tájọ́ ṣe papọ̀ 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 tó jẹ́ wípé mi ò mo máa mo sọ fún ẹnìkan láàárọ̀ pé mi ò fẹ́ mọ béèyàn ṣe fẹ́ miss ẹ̀ tó lẹ́yìn àwọn ọmọ tó bá bí ṣá. Ah, èmi ni màá fẹ́ miss ẹ̀ jù, nítorí pé we will talk in the morning, we will talk in the afternoon and we will talk in the night. Tí mi ò bá bá Saint Janet sọ̀rọ̀ bí ọjọ́ 2 ẹ̀sà, á drive mọ́tò dénú bá mi dénú hòtẹ́ẹ̀lì yìí. Tó bá bó ṣe ń bọ́lẹ̀ nínú ìjà tó ta géètì, wọn gbọ́, ọ̀rẹ́ wa ó wá dábẹ́ o, láàgbóhun láti jẹta báyìí o. Mo ní kí n wá wo ẹ̀ ní, mo ní kí ló wá ṣe? Mo ní wá wojú yín ni o, tá a lè jókòó. Ó tán, bàbá bẹ̀rẹ̀ sí ní gist again pé kò ní fọjọ́ 2 kò rí mi bá sọ̀rọ̀ fún 2 days. And bó ṣe ń ṣe, ó máa ń ṣe mí náà bẹ́ẹ̀. So we're very close. So èmi sì ń feel pé until tí a bá gbé Saint Janet sínú kòtò, tá a dá yẹ̀pẹ̀ bò ó, ni mo ṣẹ̀ṣẹ̀ máa gbàgbọ́ pé èèyàn ti kú. Torí ó sì ń ṣe mí bí àlá. Sincerely speaking, a lot of things, a lot of plans, a lot of things we have done together ta fẹ́ ṣe, kódà tá tẹ̀ tó ti line up for the year, tó yẹ pé tá bá fi lè, oh, but gbogbo nǹkan láyé yìí, just like I said, oyè Ọlọ́run is the only person tí a lè question.
Òun náà náà.
Sincerely speaking, I miss Saint Janet. Ah, ẹ̀rín tí mo rìn, ẹ̀rín akọ ni mo rìn yìí o. Mo miss ẹ̀ gan gidi gan. Kọ́ ló bá mi fọ́nù kẹ́.
Àmì àṣẹ Ọlọ́run.
Tó bá yẹ kó ti kú lóòótọ́ o.
Torí ẹ tí gbà.
Bẹ́ẹ̀.
Wow. Ṣùgbọ́n nǹkan tá a tiẹ̀ padà gbọ́, torí ẹ mọ̀ pé etí àwa ìta ló wà, àwa máa gbọ́ oríṣiríṣi.
Of course.
Gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n ṣàlàyé, wọ́n ní spiritual attack ní pé èyí tá kàn sọ pé ẹ kò mí sókè, kò mí sílẹ̀, wọ́n ní ìyẹn àfikún ni, pé spiritual attack ni, pé kódà wọ́n ní àwọn tó súnmọ́ tó wà nílé pẹ́kípẹ́kí níjọ́ tí ìṣẹ̀lẹ̀ ẹ̀ ṣẹlẹ̀, wọ́n ní nǹkan tí wọ́n sọ ni pé ilé yìí ọ̀fà ni.
Ẹ dẹ̀ ti sọ nǹkan kan bíbá yìí nígbà tẹ́ ẹ sọ wípé iṣẹ́ orin, iṣẹ́ ayé ni, iṣẹ́ ayé lágbára gan.
Bẹ́ẹ̀ni.
Ṣé gbà pé lóòótọ́ ni pé spiritual attack ni?
Mi ò ní fi taratara gbà. Ìdí ni wípé mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé Ọlọ́run nìkan lọ́ba tó mọ gbogbo nǹkan. And tí ikú bá dé, my brother, kò sí nǹkan tí èèyàn lè ṣe o. Ọdún tí ikú bá fẹ́ tó bá dé, ó máa ń rí nǹkan tó máa mú lọ́wọ́ o. Ṣùgbọ́n ẹ mọ̀ pé ọ̀rọ̀ òkèèrè, lóòótọ́ ilẹ̀ wa ń ta, ṣùgbọ́n àwa wà nílé lóòótọ́, ọ̀rọ̀ òkèèrè tí ò bá lè kàn, ó máa dí kan ni. Èmi ò lè sọ wípé spiritual attack ló pa Saint Janet. Lóòótọ́ o, ó lè jẹ́ wípé kò sẹ́ni tó wà tó ń kódà ká yọ ọwọ́ pé ó jẹ́ celebrity àbí pé ó ń kọrin, ká yọ ọwọ́ yẹn kúrò. Normal person gan tán bí èmi báyìí gan tí mi ò tí àwọn èèyàn kàn ń gbórúkọ mi ní, most of people mọ̀ mí by face. Ṣé mi kò máa ní pé mi ò lógun lára ni? My brother, we're in Nigeria and ọmọ Yorùbá ni wá. Ìjọba bá ti bí wa báyìí, lógun ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni, and ọ̀tá ọmọdé àti ibi ìrákòrò ló ti máa ń bẹ̀rẹ̀ títí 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 tá fi dàgbà, tá fi bá yìí, tá fi kú. So kò sẹ́ni tí ò lọ́tà, kò sẹ́ni tí ò lógun, kò sẹ́ni tó lè ta lọ́fà. Kọ́ ló máa yẹ kó ọ̀tá àtọ̀fà ayé kó bá wà ní.
Àmín àṣẹ.
So just like I said, tí kú bá dé, ó máa ń ní nǹkan tó máa mú dání, ṣùgbọ́n èmi ò lè sọ wípé ọ̀fà ló pa Saint Janet. Bóyá jẹ́ ni.
Ẹ ṣeun gan. Pẹ̀lú àwọn nǹkan tí ẹ ti wá ṣàlàyé fún wa nípa ọ̀rọ̀ Saint Janet ẹ̀, kí ló wá ń dá wọn dúró láti sìn kankan báyìí? Kí ló ń dá wọn dúró?
Ẹ ṣé olóòtú, that's a very sensitive question. Kó tó ṣẹlẹ̀ ni wípé ṣe mọ̀ pé ẹni tó kú kò kí ń ṣe just anyhow person. Ẹni tí Ọlọ́run gbà fún gbọ́ngbà yé ẹ̀ ni. Táwọn èèyàn dẹ̀ nífẹ̀ẹ́ sí. Mo láǹfààní láti wà lára àwọn planning committee burial tó fẹ́ jẹ́ kí n fẹ́ sọ̀rọ̀ yìí. Kò kí ń ṣe wípé a ò fẹ́ sin, ṣùgbọ́n ẹ mọ̀, ikú ẹ̀, it came as a shock to everybody, one. And secondly ni wípé it will only take us time to reach out to a lot of celebrity bíi títí ẹ̀ pé ọdún wọn ti rí nínú news lóòótọ́ bó ti kú, ṣùgbọ́n reaching out to them, okay o, báyìí fẹ́ ṣe leléyìí o, báyìí fẹ́ ṣe leléyìí, báyìí fẹ́ ṣe o, then even the family, you understand? So it took us a couple of weeks láti wò pé okay, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ ká gbà à ń ṣe nǹkan tí a fẹ́ ṣe, nǹkan tá a máa kàn ṣe, tá a máa kàn sín bí èèyàn lásán. We are looking to giving her a befitting burial, you understand? And by the special grace of God, àti already announced officially to the press, to everywhere pé on the 25th of this month, which is next week Tuesday, la máa ṣe candle night ẹ̀ pẹ̀lú wake keep àti artist night ní ọgbà Dark Communications Ray Power AIT ní Kọ́lá. So on the 26th we are moving to burial sí ilé ẹ̀ tó kọ́. So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun gan. Kí n tó yọ̀ǹda yín pátápátá ká tó máa lọ. Láàrin gbogbo ìgbà tó jẹ́ pé ẹ̀yin àti Saint Janet tẹ̀ fi máa ń jáde lọ, tí ẹ̀ ń lọ sí show, ǹjẹ́ ṣé lè bá a sọ ìdojúkọ àbí méjì tí Saint Janet bá pàdé, either spiritually or physically, tó jẹ́ ẹ̀kọ́ tó yẹ pé yes, ó touch yín, tó bá ṣe pé ẹ̀yin gan?
Ah, ìdojúkọ ṣé ti di ká lọ sí show kí táyà fò yọ jábọ́ lórí eré ni? Èmi personally, táyà mi ó ti fò, ó ti já lórí eré, lórí motion. Kò ń sọ̀rọ̀ mẹ́rin ẹ̀ máa kò mí tí ẹ̀ lè ká. Ṣé ìyẹn ni ká sọ ni, àbí ká dé event, ká kúrò nílé very well, like we were healthy, ká lè dé event, kó dẹ̀ di wípé artist mi ò ní lè gbé apá, kò lè gbé ẹsẹ̀ mọ́? Ṣé ìyẹn la fẹ́ sọ ni? Àti dé event tó dẹ́ pé we were very fine, ó dẹ̀ di bí sẹ́jẹ́ kan ní báyìí, kódà Orí chair tó jókòó sí tó fi kọ́ gbórin tán. Àwọn èèyàn mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Àwọn àmọ́ àwọn àtàjẹ́ tiẹ̀, kí ló tún ṣe é báyìí? So a lot of things bẹ́ẹ̀ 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 láti dojúkọ. Ọlọ́run ló kàn ń ṣọ́ wa. I'm telling you the fact. Àìmọye pé ká accident la fẹ́ sọ ni. Mọ́tò ẹ̀ méjì ló ní accident tó ń ṣe accident kékeré tó yẹ write off. My brother, a lot. Ìdojúkọ pọ̀. Adúpẹ́ pé gbogbo ìdojúkọ yẹn kò wá claim ẹ̀mí ẹ̀. None of those things claim their lives. When we get talking, èmi àti ìgbà tó wà láyé, mo máa ń rí àwọn nǹkan kan, kò sí bó ṣe máa wà pẹ̀lú Saint Janet tó ní di one or two things mo nínú ọ̀rọ̀ ẹ̀. Ó máa ń àgbàlagbà nínú ọ̀dọ́, bó máa ń sọ̀rọ̀ bí àwọn ìyá wa ìgbà yẹn, you understand? And mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run gan mi lè sọ pé Ọlọ́run ṣe mistake ní ọkùnrin Ọlọ́run fẹ́ dá. Because gbogbo nǹkan ẹ̀ bí ọkùnrin bí ọkùnrin ni. Tó máa múra náà, tó máa ní bí a ní Janet wọ skirt lọ́dún tí mo ti mọ̀. Gbogbo nǹkan ẹ̀ bí ọkùnrin, she's always hyper, always hyper, very hyperactive. Ó dẹ̀ dákí kanjú gan. So àwọn dojúkọ ti pọ̀ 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 tátí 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 Ọlọ́run ti bá wa rí kọjá tó dẹ̀ claim lives wa. Gbogbo ó yé Ọlọ́run, ó yé Ọlọ́run o, ó yé Ọlọ́run. Tó bóyá jẹ́ ní olóòtú.
Ẹ ṣeun gan-an. Bí Saint Janet ṣe lọ nìyẹn. Bàbá, kí tó yọ̀ǹda yín pátápátá ká tó máa lọ, kí ni nǹkan tí Saint Janet fẹ́ràn jù láti máa ṣe nígbà tó wà nílé ayé tí ẹ mọ̀?
Ó fẹ́ràn láti máa kọrin. Àbí kẹ́tẹ́ fẹ́ gbọ́kọ́ nìyẹn?
Yàtọ̀ sórí.
Ẹ̀ẹ́n, bí kí tún ni o. Ẹ̀nà ń bẹ̀ ẹ̀ làwọn mi.
Ṣé mọ̀ pé ẹlòmíì wà tí ó bá wà nílé tó yẹ pé kò ṣe kankan, ẹlòmíì ó prefer pé bóyá kóun jókòó ti PlayStation.
Let me tell you, Saint Janet can play game from kání 24 hours ló wà tí ò lọ sí show. Kódà kó má sí nílé, kó jẹ́ ọ̀dọ̀ mi kan ló wà bẹ́ẹ̀ anywhere. Tó bá jẹun bẹ́ẹ̀ kálọ̀ bóyá ó jẹun, ó sùn bí 2-3 hours, ó lè fi 20 hours play game tí ò sí ní interruption. Ó máa so much love game o. Mo máa ń fún lọ́wọ́ ẹ̀ wá, kí ló dé? Èwo ni a ní ọ̀rẹ́ wa, nǹkan tó fi ń pààrọ̀ ní rẹ́rẹ́ o, kò sọ́kọ o, mi ì fẹ́ wàhálà o. Bóyá máa ẹlẹ́fẹ̀ẹ́ ni ó lè play game. Tó bá gba fóònù yẹn, á ní ó dà ẹ̀ ẹ̀ gba fóònù mi, ọ̀yà ẹ̀ fún mi túbọ̀, ẹ̀ fún mi túbọ̀, mo fẹ́ mo túbọ̀. From there, my person might engage her. You understand? She love playing game. Ó love game gan, but not PlayStation o, but game orí phone ẹ̀. She be so much con and ah, òun fi ń brush up brain òun ni pé nǹkan tóun mọ̀ ṣe, tóun like òun máa ṣe. So she loved playing game when she was alive.
Ṣe rí pé àìní ọkọ láti máa bá sọ̀rọ̀ ní gbogbo ìgbà téèyàn lè pè lọ́kọ, ṣé ẹ rí pé ó pẹ̀lú nǹkan tó yẹ pé ta lè sọ pé bóyá ó cause a problem nínú life wọn?
Èmi ò lè ṣe ẹ kí n sọ kọ́kọ́ fún yín, gbogbo obìnrin kọ́ ló máa lọ́kọ o. Just get out, fact, straight. She only tried to avoid a lot of things, and she was doing what was making her happy. It's always good to do what makes you happy. Gbogbo nǹkan náà kọ́ ni ọkọ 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 náà gan náà gan ọkọ òun gan dàrá ẹ̀ táwa náà kọ́ lọ́kọ òun náà. So I won't say àìlọ́kànlé ẹ̀ ló fà tẹ́mi ẹ̀ ṣe bóyá tẹ́ fẹ́ bóyá pé tó fi di ẹlẹ́mìí kúkúrú, no. Because Saint Janet kò ń dágbé, kò ṣe tó ń dágbé láti ilẹ̀, ó kóyàn mọ́ra gan tó fi kú. Tá bá délé ẹ̀, ẹ rò pé ó ń ṣe party nílé ẹ̀ ní every day. So she wasn't bored. She never lived a boring life, no. People around her made her happy. Even herself, she made herself happy. That I can attest to. Tó bá dé fẹ́ kára kẹ́ta pè mí, ọ̀yá náà kó wá fa bolówà wá gbé mi ní ká jẹ pepper soup, ọ̀yá wá gbé mi ká lọ jẹ Chinese, àlọ́ Chinese restaurant nìyẹn. Ó tó bá ti wùn ṣe, tó bá ti wùn jẹ, tó bá wùn mu, tó bá wùn ṣe at a particular time, kò fi ń deprive ara ẹ̀. And she kò ṣe pé wà bored àbí kò séyàn lọ́dọ̀ ẹ̀ pé bí a tó kò sọkọ, ó wá ń ká gbọ́gbọ́, ó wá ń ronú. No, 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 at all. So ìyẹn òun mi ò rí yẹn, mi rí pé mi I never saw that, mi rí as a yardstick pé bí òun lè fà tẹ́mi ẹ̀ ṣe kúrú, because she never lived a boring life and she was always around people and people were always around her. Yes.
Ẹ ṣeun gan.
Ẹ ṣeun lóòtú.
Kí lẹ rí sọ Sí irú orin tí Saint Janet kọ? What can you say about it?
Ṣàlàlàlílàlàlàlàlìlò. Ah, hey. Anyway, ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ wípé Saint Janet gan mọ̀ pé ó kọrin, ó backup fún Bàbá Àrà. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀. She was Bàbá Àrà backup singer. Yes. Then from there to Lawaye, from Lawaye to Los Kenge. Los Kenge ni ó bá ṣiṣẹ́ last tó fi di pé òun náà wà ní band títí wáyé. So you see, what I just will say is this: try and discover yourself, whatever you're doing. Ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ lóòótọ́, gospel ló fi bẹ̀rẹ̀. Right? Ọmọ mọ́dẹ̀ wọ̀ pé wá sórí ń ta yín ni gospel yẹ ẹ̀ jẹ́. Ó dẹ̀ wọ̀ pé yẹ kí n tún ṣe mí. Right? Bóyá ṣe ṣe mí, bóyá switch lásán, wọ́n gba bẹ̀bẹ̀ ẹni straight. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ta ló máa ń rí pé ìgbà tó ń kọ gospel, òun ò gbowó lọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ, ó yá, ẹ lọ ká pátá, ẹ lọ ká bra wá, ó dẹ̀ ń jẹ́. Ah, my brother, ọkọ̀ ìpọ̀ ọ̀gbẹ́ni wá, eléyìí làwọn máa ṣe lọ, ó dà pé wọ́n ń jẹ́ o. Ọ̀gbẹ́ni ó ti lọ bẹ́ẹ̀ náà nìyẹn. You see, gbogbo ẹ̀ náà is just to get traffic, just to get fans and get fame àtowó. Kò sí nǹkan míì tó wà ń bẹ̀, because kò sẹ́ni tó máa rí nǹkan tó dá lẹ́ta ní ilé ìlú fẹ́ máa ṣe. So, and she actually ó carve a niche for herself. Ó tẹ́ bá dẹ̀ wò dáadáa nínú àwọn tó jẹ́ obìnrin, lẹ́yìn àwọn nǹkan tá a mọ̀ tó jẹ́ obìnrin tó ń kọrú style Saint Janet, wọn ò fi bẹ́ẹ̀ wọ́pọ̀. You understand? So she's someone that tí a bá lọ event, kọ́kọ́ mọ̀ pé Saint Janet wà bẹ́ẹ̀ la. Ok, jẹ́ kí wọ́n bust the brain yìí. À ń lọ play ní church, tí pastor máa sọ̀rọ̀ sí mi pé Nanko kò tí fún mi nǹkan tá a fẹ́ gbọ́ o.
Ìyẹn nínú church.
Nínú ìjọ Ọlọ́run. A máa lọ sí event tẹ́yìn pé ẹ máa rí àwọn tẹ́ bá débẹ̀, ẹ rò pé ah, àwọn eléyìí, no, Holy Mary kíní kan ni. Tí a bá bẹ̀rẹ̀ sí ní kọrin, tó bẹ̀rẹ̀ sí ní kọrin, tó kọ́kọ́ fún wọn jẹ normal normal bí acapella ẹ̀ kọ́kọ́, wọ́n á máa bá gbá láyé nǹkan tá a sọ fún kọ́ lélẹ́yìí o. A lọ sí event kan ní Ìbàdàn. Ọjọ́ ìmọ́tò mi tẹ̀ tó ní fault lọ́nà. Aṣàpẹ̀lẹ̀ event, wọ́n ti dúró dúró gbàtà máa fi dé bàtà wọlé lásán, tàbẹ̀rẹ̀ sí ní kọrin. Èyí ní kó kọ́kọ́ tiẹ̀ fún ní acapella jẹ́ ní o. Olùṣọ́ tó pè wá sí event, ó kọ́ bá manager mi fà wọ́n tàbí kí ló ṣẹlẹ̀, kí ló ń kó ló ń kọ yìí, àbí ṣé jíjẹ́ kan ló ń kọrin, àbí copyright la gbé wá ni? Wọ́n ní jíde kí ẹ̀ tẹ́pọ̀, kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn? Wọ́n bá ní aláyẹ wá gbọ́n kan tí olùṣọ́ ń sọ. Olùṣọ́ ẹ̀rọ àṣà, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ẹ̀hẹ́n aláyé, òjò kan náà ní Ìbàdàn, òjò kan tẹ́fẹ́ gbọ́ nìyẹn. Mò ń bọ̀ balọba bí bá fà iṣẹ́ yẹn ni ẹ̀hẹ́n òun wò pé dábòlẹ̀ bàbá ìgbà tí a da nǹkan tá à ń sọ ìbòlẹ̀. So ó fúnra ẹ̀, ó carve niche ẹ̀ fúnra ẹ̀, and mo dẹ̀ rí wípé ó dòwó fún wa. Ògbèdè Germany, ògbèdè US, ògbèdè UK, ògbèdè Cairo, kò fẹ́ síbi tó kódà láàrin mi àti yín. Ọlọ́run kan ní òun lọ́ba tó ń ṣe tó ń mọ gbogbo nǹkan ni. UK wà wájú wa báyìí, Canada wà wájú wa báyìí. Òdìbò ṣaláìsí, ó lè ṣe láti UK àti Cairo ni. Láàrin mi àti yín, UK wà lọ́wájú wa báyìí, àti tó ní Canada wájú, but láì bọ́lọ̀ ń fa ó bí jẹ́ nìyẹn.
Wow, ẹ ṣeun gan. Ǹjẹ́ nínú àwọn ọmọ Saint Janet, ǹjẹ́ ṣe àrí kankan tó ń kọ orin tó yẹ pé bóyá legacy tí màmá ẹ̀ fi sílẹ̀ ó fẹ́ tẹ̀sí?
That's a very good question o. That's a very good question. Ẹ̀mọ́ kí mo sọ fún ẹ̀gbọ́n pé ọmọ mẹ́ta ló bí.
Bẹ́ẹ̀.
Ẹ̀kọ́ tí mo kà sọ ní kó máa sọ fún wa ní wípé ẹ kú ojú lọ́nà kan nínú àwọn ọmọ ẹ̀. Ẹ lọ, ẹ farabalẹ̀, a máa jáde tán fún yín. Janet, iyùn ló kú o, Janet ló kú, Saint Janet band ló kú.
Saint Janet Band.
Band kò kú. Kò kú. So by God's grace, we are working on something. Àtẹ̀fẹ́ fi surprise gbogbo lé ni. Ẹ má worry, ẹ ṣáà kojú lọ́nà. Expect something from us.
Ìbéèrè yìí sí òun ni pé bẹ́ẹ̀ ṣe ní àkó ojúlọ́nà.
Bẹ́ẹ̀ni.
Are you ready to support this person to the core?
Ẹ mọ̀ wípé ẹ̀yin àgbàlagbà, ẹ máa ń gbòòrè kan, ẹni tó ṣojú kò dàbí ẹni tó ṣẹ̀yìn.
Bẹ́ẹ̀.
I have Being with her for close to 2 decades, and if lẹ́yìn tó ṣaláìsí náà tí n bá dúró tì àbí àwọn ọmọ, Ọlọ́run á bí mi. So I am ready to support the children of whatever legacy, of whatever tó bá fẹ́ ṣe, kí Ọlọ́run fún mi ní okun àti agbára láti lè achieve ẹ̀, agbára Ọlọ́run.
Ọlọ́run á jẹ́ kó rí bẹ́ẹ̀.
Àmín Jésù.
Ẹ ṣeun gan. Láti parí gbogbo ohun tí a ti ń sọ, ká mú wá sí ìdánidúró, gẹ́gẹ́ bí mo ṣe béèrè lọ́wọ́ yín tẹ́lẹ̀, mo ní màá fẹ́ kí ẹ bá mi sọ ìdojúkọ tí ẹ bá pàdé, bóyá nínú iṣẹ́ àbí kẹ́ lójú ayé, tó jẹ́ má lè gbàgbé, tó jẹ́ pé tó bá dọ̀la, tí àwọn ọmọ yín bá tó bá dàgbà tó débi tí ẹ dé, ẹ wá pè wọ́n pé má gbàgbé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, mo fẹ́ kó gbọ́ nǹkan yìí. Ǹjẹ́ ṣó wà tí ẹ lè bá wa sọ?
Ó máa á pín sọ́nà méjì. Mi ní pé ní, okay, I can say it's ìdojúkọ actually, and it happened recently. Ó jẹ́ ọjọ́ tí mi ò lè gbàgbé láyé mi, and I won't be too elaborate, I will just brief it. It was the day I lost my younger brother. Ṣé mo wípé àbúrò mi ṣaláìsí, kò tó ọ̀sẹ̀ 2 ní Saint Janet náà tún kú. So ikú méjèèjì yẹn, nǹkan méjèèjì yẹn, ó jẹ́ nǹkan tó ó worry mi gan. You understand?
Bẹ́ẹ̀ni.
So the death of my younger brother is something I can never ever forget because he died right in front of me in my hand. So ìyẹn ni nǹkan ẹyọ kan tí mi ò lè ever gbàgbé láyé mi. So
Ẹ ṣeun.
Lẹ́yìn ẹ̀mí lẹ́ni ìdojúkọ gangan, God has been faithful, God has been nice.
Àbúrò yín tẹ́ wá ń sọ rẹ̀, ṣé wọ́n ṣàárẹ̀?
Ààrẹ fẹ́ẹ́rẹ́fẹ́ náà ló ṣe. Ààrẹ tí ó tóṣù kan, àwọn náà ló ṣe. Tọ́lọ́jọ́ fi gbà, tọ́lọ́jọ́ fi dé.
Gẹ́gẹ́ bí a music promoter lẹ jẹ́, mo fẹ́ dárúkọ àwọn olórúkọ mẹ́rin.
Ó fẹ́ dárúkọ?
Àwọn olórúkọ, àwọn olórin mẹ́rin.
Olórin mẹ́rin, ok.
Tí màá fẹ́ kí ẹ bá mi rate wọn nípa bí wọ́n ṣe ń ṣiṣẹ́, bí wọ́n ṣe ń kọrin sí, àti pé bí wọ́n ṣe ń tí wọ́n bá wà lórí stage, performance wọn. Gẹ́gẹ́ bí pé music promoter tẹ́ jẹ́, tẹ́ nífẹ̀ẹ́ sí, tẹ́ bá máa rate wọn, báwo lẹ ṣe máa rate wọn? Àkọ́kọ́ ń bẹ̀, máa dárúkọ Ṣẹ́gun Nábì.
Ẹ máa ní Ambassador Ṣẹ́gun Nábì.
Máa dárúkọ Aláyọ̀ Singer.
Ah, lẹ́ Melody Singer.
Máa dárúkọ Sliki K-Slicky.
K-Slicky, ààrẹ ní Bala.
Ọlá Best.
Ọlá Best,
Pẹ̀lú Ṣẹ́gun Johnson. Ẹ má bínú pé ó pé márùn.
Ṣẹ́gun Johnson.
Bẹ́ẹ̀ ni. Àwọn márùn yìí, máa fẹ́ kí ẹ bá mi rate wọn.
Ah, ṣé of 10 ni àbí of 100?
Of 100.
Of 100, okay. Ah, I'll give Ambassador Ṣẹ́gun Nabi 75.
Out of 100.
Yeah. I'll give Alayo Ẹ̀gbá.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó àwọn ọ̀rẹ́ mi àwọn tẹ àwọn tẹ́lẹ̀ kí n máa lè ọ̀rẹ́ mi ní gbogbo wọn o. Tẹ bá ń gbọ́ kí ní ẹjọ́ ẹ má wo rétí wọn àwọn bùráyì o. Okay, I'll give Alayo Melody Singer 70. Yeah. I'll give K-Slicky 60%. Ola Best. Ola Best. Ah. I'll give you 50. Ola Best, má bínú, I'll give you 50. Then, Ṣẹ́gun Johnson ṣe lórí aláyẹ owó. Aláyẹ kan náà ẹlẹ́ 50 bẹ́ẹ̀ jàre, ṣe ẹ̀ ń ṣe lórí jùjú ni. Ẹlẹ́ 50 bẹ́ẹ̀ jàre, Ṣẹ́gun Johnson ẹ̀. Kan lè bẹ́ẹ̀. Ṣẹ́gun Johnson lè kán lo 50 bẹ́ẹ̀. Kán lo 50 bẹ́ẹ̀. Àwọn tó wọ́n. I come again. Ambassador Ṣẹ́gun Nábì 75, ó dúró dáadáa. Aláyọ̀ Ẹ̀gbá 70. K-Slicky 60. Ọlá Best 50. Ṣẹ́gun Johnson. Ẹ jẹ́ wọn lórí wàásù yẹn àti Ọlá Best. Ẹ máa jẹ́ ní olóòtú 100.
Ṣẹ́gun Johnson wàásù lẹ́fẹ̀ẹ́.
Wàásù ní Brian wà jàre, wàásù ní Brian wà.
Fẹ́ pé tó máa sọ pé Ṣé ṣe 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 ṣe.
Okay. Wàásù ní kẹwàá, ẹ mú wàásù yẹn dání aláyé.
Wow.
Yes, please.
Ṣẹ́gun jọ ẹ̀ K-Slick tẹ sọ ẹ̀ tẹ́ni ẹ̀ máa fún wọn ní system. Gẹ́gẹ́ bí a ṣe rò wọ́n, ọmọdé tàgbà ló ń jẹ́ K-Slick lẹ́nu.
Of course.
For you to give K-Slick 60, definitely ó yìí ní àwọn nǹkan kan méjì àbí mẹ́ta tẹ́ fẹ́ pé kọ́ add mọ́ṣẹ́ wọn. Kí ni nǹkan náà láti lè fi wà ní 80, 90, 100 yẹn?
Ah, kò sí lóhun tó fẹ́ mú 100 o, olórin kan lè mú 100% o. Wọ́n máa gbìyànjú ní o. K-Slick na my very very good guy wey be say mo follow ẹ̀ pa, and Ọlọ́run dẹ̀ ń gbà fún un. K-Slick, I love you so very much. I'm just gonna give him bí àdúrà, bí advice. He's doing well. The band is fast growing, ayé ń jẹ́ lẹ́nu, and he's doing very well for himself. I'll just advise that you should not relent. Don't relent and try and I can see you're actually following the trend back to back. So keep following that trend and don't lose focus. Don't relent. Don't be distracted. It's very, very important. And keep with all this. God is with you. Ojuelo.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan. A dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo àwọn ọ̀rọ̀ tí ẹ ti bá wa sọ.
Ẹ ṣeun gan lóòtú.
Ǹjẹ́ tá a bá tún ní àwọn nǹkan mìíràn tí a bá tún fẹ́ béèrè lọ́wọ́ yín, ǹjẹ́ ṣe tún máa gbà wá láàyè?
Oh, definitely. Lẹ́yìn family house mi báyìí.
Ẹ ṣeun gan.
With my contact anytime, any day.
Ẹ ṣeun.
I'm with you.
Ẹ ṣeun gan. Thank you, sir.
God bless you. Thank you very much.